Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hey, hey, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Asalaamu alaikum wa rahmatulah wa barakatu. Kí ni ń gún mi lójú? Mo kí yín ní kí ọlá, mo kí yín ní kí ọlá. Ṣàlàáfíà ni? A tún ti gba tòní, tòní náà tún ti kúrò nínú eléyìí tá a gbà. Kọ́nà gbà ní ìbádà fún wa, kọ́nà gba àdúrà wa, kọ́nà jọ kó fún wa ní àǹfààní láti gbàjá. Àwa la bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi, káfí alhamdulilayi rabbil alamin káfí parí ẹ̀. Àkóǹgbẹ. Ẹ̀yin Christian brothers and sisters, ó dà pé wọ́n sọ pé ẹ̀yin náà máa tó wọnú Lent. Ẹ̀yin náà kú palẹ̀mọ́, bóyá ẹ̀dẹ̀ ti wọnú Lent ni. Lent, ṣé Lent ni àwẹ̀ Lent? Ọlọ́run á jẹ́ kí àdúrà gbogbo wa gbà. Khadija Ajao Fúdí Eski Babatunde, my brother, ẹ ṣé gan ni. Ó ní ohun tó gbé mi wá. Number one, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ọmọkùnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́sí, tí mo sọ wípé ó ń ta ẹran ní ìlú Àbújá, tí mo sọ wípé ìyá ẹ̀ Kifayat Ayọ̀rídé Cool Rich, thank you my sister, tí mo sọ wípé ó ní kí n owó tí mo fẹ́ fún tó ní kí n fún ìyá òun, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín, ó ní dúpẹ́ lọ́wọ́ yín gidigidigidi. Àsàtì alẹ́ àná tó pè mí, ó ní àwọn èèyàn mi wọ́n ti fún òun tó ₦185,000. Ní alẹ́ àná kí n tó sùn ní arákùnrin kan tí Ọlọ́run mọ̀, bọ́n ṣe ní kí n sọ nìyẹn náà pè mí, wọ́n láwọn fẹ́ fún ní owó kó fi wáṣẹ́ ṣe. 200K náà tiẹ̀ fẹ́ fún. Mo ní ẹ bá pín sí méjì, tẹ́ ẹ bá ti bá pín sí méjì, ẹ kọ́kọ́ fún ní 100K. Tó bá fi owó yẹn kún owó business ẹran tó ń kiri, tá a bá rí bó ṣe ṣe, ẹ̀ tún bá wá fi, excuse me, ẹ̀ tún wá bá fi kinní sí, ẹ̀ tún bá fún ní balance 100K tó kù, á jẹ́ 200K. Mo dẹ̀ send, èmi ni mo kọ́ fẹ́ bá gbóyìn ẹ̀, but second thought, mo send account ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ san. Kí Ọlọ́run àsàtànà ó mì pé owó yẹn ti wọ almost 300 mọ́ lọ, ó tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ, torí ẹlòmíì tún sọ fún mi wípé kí n fún ní 50K, you understand? Ẹlòmíì náà tún send 20K sí directly, so owó yẹn ti lé ní 300 plus. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dẹ̀ pè mí, ó ṣàdúrà ṣàdúrà, ó ní mọ̀mọ́, bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn o. Ó ní mọ̀mọ́, ìmọ̀ yín rí o, mọ̀mọ́, yín rí yín rí o, wọ́n fẹjọ́ mi sùn yín ni o, Ọlọ́run sì wá fi yín ṣe sábà bíire. Ó ṣàdúrà ṣàdúrà, ó bú sẹ́kún. Ó ní mo lọ sanwó ilé mi, ó ní inú yàrá tí mò ń gbé tí ń rówó san, mo ti lọ sanwó fún landlord mi, landlord mi sọ wípé nbo mo ti rówó, ṣé kìí ṣe pé mo lọ rè jalè? Kẹ́ lè mọ̀ pé bí poverty yẹn ṣe pọ̀. Ó ní mo fẹ́ fowó ránṣẹ́ sí mọ́ mi, àwọn ìyàwó mi náà mo fẹ́ fowó ránṣẹ́ sí, kódà mo tún ti lọ rẹran, mo ti ra ọjà, ọjà orí mi fresh nínú owó tẹ́ rò pé kò tó nǹkan kan tẹ́ fún nìyẹn o. Ẹ mo re tẹ́ ṣe ọmọdékùnrin. Kódà ó ní kí n pe òun, ó ní òun fẹ́ kí gbogbo ẹ̀yin mẹ́wàá lákìánsì gbọ́ òun, kí òun dúpẹ́. Ṣùgbọ́n mo ti try ẹ̀ títí títí lálẹ́ yìí, nọ́mbà ẹ̀, mummy, màá pray aṣáájú, màá pray, ṣùgbọ́n mo ti pray, mo ti try ẹ̀ lálẹ́ yìí, kò lọ, switch off ní nọ́mbà ẹ̀ ń sọ, bóyá kò rí náà charge ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn ló máa wá mú mi lọ síbi ọ̀rọ̀ wípé ká máa ṣèyàn lóore ní online. Ṣé ẹ rí oore ṣíṣe ní online kò wà encouraging. Oore ṣíṣe ní online, pàápàá jùlọ lọ́dọ̀ mi, most of àwọn tí mo ṣe lóore ní online, ibi náà fi san fún mi. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí B Beauty, ọmọbìnrin tí mo post comment ẹ̀ yìí. Ṣe rí ní ìgbà kan ní ilẹ̀ yìí, ní orí péjì yìí, kí n tó post anything, ọmọ B Beauty yìí ó ti comment, "Màámi, kinní kan kinní kan."
Nígbà tí mo ní mò ń gba owó pé kó tó lè consult mi, ó máa sanwó fún time mi. Ó wọnú WhatsApp mi, ìgbà yẹn nọ́mbà mi ṣì wà lórí Facebook. Ó wọnú WhatsApp mi immediately tó kọ síbẹ̀ tó ní, "Màámi, this is Be Beauty." Immediately ni mo dá lóhùn. Most of you tẹ́ ti fi kíní ìwọlé sí mi lára can relate to what I'm saying. Tí mo bá ti wà familiar pẹ̀lú orúkọ kan ní online, tí mo mọ̀ wípé o máa ń comment dáadáa, tí mo mọ̀ wípé you are my top fan, tí o bá wọnú DM mi, mi kì í béèrè wípé ṣé o ti pay, pé bóyá manager mi àbí ṣé o ti fún kíní kan. Immediately ni màá ní, "Ah, I know you." Màá respond ni. Mo máa ń fún àwọn top fan mi, mo máa ń fún wọn ní priority. Báyìí lọmọbìnrin yìí, bẹ́ẹ̀ ló ṣe wọlé sí mi lára. Ó dẹ̀ pè mí lálẹ́ ọjọ́ yẹn, ó send message, ó lóun jẹun lọ́wọ́, ó ní tóun bá jẹun tán, ó lóun máa pè mí, ó lóun máa pè mí, òun máa bá mi sọ̀rọ̀. Do you get it now? Ó lóun máa pè mí, òun máa bá mi sọ̀rọ̀. Ó lóun go through a lot. Mi ì ní sùúrù kó pè mí, èmi ni mo gbé fóònù tí mo pè. Ó sọ so many things nípa ọkọ ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ó sọ so many things, bí ọkọ ẹ̀ ṣe ń date ẹni tó ju òun lọ, ọkọ òun ṣe ń date ẹni tó ju òun lọ, àti bí ẹni yẹn gan ṣe ju ọkọ òun lọ lóríṣiríṣi. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. I was the one ní alẹ́ ọjọ́ yẹn, ó ń sunkún. I was the one telling her, "My sister, calm down, ẹ má fọkọ yín sílẹ̀, nǹkan báyìí ni kẹ́ ṣe, nǹkan báyìí lẹ máa ṣe." Nígbà tí mo rí pé mo bá sọ̀rọ̀ títí tí ò fẹ́ gbọ́, mo kúrò online fún. Ó tún send message lẹ́yìn ìgbà yẹn, send message, mo ṣáà ignore ẹ̀ torí mo ti sọ fún, fa ọkọ ẹ mọ́ra, má torí sugar mummy fi ọkọ ẹ sílẹ̀. All of a sudden, mo kàn rí pé mi ò rí mọ́ ni. Mo wò pé bóyá nǹkan tí mo sọ, òótọ́ ọ̀rọ̀ tí mo bá sọ, bóyá kò tẹ́ lọ́rùn. Tí n bá wá dórí Facebook bíbá, tí n bá dórí péèjì èèyàn kan, bóyá mo kàn ń scroll, ṣé mo wípé tí èèyàn bá ti mọ̀yàn, wọ́n máa gbé Facebook, á gbé comment ẹ̀ wá. You understand? Màá rí comment ẹ̀. Ah, ṣé dá useless woman, ṣé dá ọlọ́kọ mẹ́rin, ṣé dá ọlọ́kọ mẹ́wàá. Mo kọ́kọ́ máa ń wò pé ṣé orúkọ papọ̀ ni? Ṣé ó lè jẹ́ bí Beauty tí èmi pẹ̀lú ẹ̀ máa ń sọ̀rọ̀ bíi sisters? Ṣé ó lè jẹ́ bí Beauty tó jẹ́ wípé tó bá pè mí lẹ́ẹ̀kan, màá jẹ lẹ́ẹ̀mejì? Mo dákẹ́, mò ń wò bọ́. Eléyìí tó wá ṣe yìí lálẹ́ yìí tó wá kọ́ ni mo wá wò pé tí a bá jẹ, tí ojú bá ń ṣe pin, a máa ń yọ lójú, a máa ń fi han ìpín ni. Òun ni mo ṣe rán létí ọjọ́. You understand? Mo mọ̀ pé ó máa deny èyí tó fi ń sọ̀rọ̀ inbox mi bbt, gbogbo rubbish tó nǹkan ni mo rí. Inú inbox mi kọ́ ló wá, inú messenger mi kọ́ ló wá. You are one of my friend on WhatsApp. A jọ ń chat lórí WhatsApp dáadáa. So stop lying. Tó o bá fẹ́ kí n screenshot gbogbo conversation wa, kí n gbé síta, á kàn dàbẹ́ ni pé mo fi ẹ́ ṣẹ̀sín ni, á dẹ̀ ti pọ̀ jù. Òun ló jẹ́ kí n dákẹ́. Kí lẹ fẹ́ gbà? Kò sí give away tí mo ṣe ní time yẹn, màá make sure pé mo forúkọ ẹ sí. Kí lẹ fẹ́ gbà? Màámi, ó dà, mo ti gbọ́. Alájà mọ́mí àlẹ́ ìlú tí ó dà, mo ti gbọ́. Màámi, kí ló fẹ́ gbà nínú kẹ́ ẹ máa ṣojú, kẹ́ ẹ dẹ̀ máa bàyàn jẹ́ lẹ́yìn? Kí lèrè yín? Tí kí má tiẹ̀ ṣe nǹkan kan fún ẹ rí wípé mo tiẹ̀ dedicate time mi láti recognize you as my top fan, tí mo dẹ̀ fún ẹ ní little advice, ìyá mi, hábà hábà hábà, mo wá hit ẹ below the belt báyìí. Wo response, ó ti kọ epistle tẹ́ ẹ̀ mẹ́wàá. Ó wá sọ wípé àwọn tó mọ̀ ẹ́ pọ̀ lórí péèjì mi. Mo mọ̀ wípé àwọn èèyàn á ti dá call bò ẹ́, àwọn èèyàn á ti máa sọ fún ẹ. That is one thing about social media tẹ́ ẹ mọ̀. Àwọn tó mọ̀ ẹ́, wọ́n á ti dá call bò ẹ́ wípé why tó ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀. Wàá wá máa explain, you go explain tire. Èmi tó wá ń fojoojúmọ́ bú, tó ń fojoojúmọ́ drag, ṣé o ti mọ bó ṣe ń rí lára? Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ máa advice èèyàn, don't respond, don't answer. Ẹ kì í ṣe advice àwọn tó máa ń búyàn, àwọn tó máa ń cut. Ìgbà tó bá ń búyàn, tó bá ń talk èèyàn down, ẹ máa press laughing emoji ń bẹ̀.
Ẹ máa comment wípé fún jẹ́. Nígbà tí èèyàn bá wá dórí péjì tiẹ̀ tó wá fún wọn lésì, tẹ́ rí pé sì yẹn, it is below the belt, you understand? Ẹ wá sọra yín di adviser ìsọnù. You don't need all this. Àìbòsí náà ń perú ẹ. Ọlọ́run ò fálábòsí. Ìbínú Ọlọ́run máa wà lórí àwọn alábòsí. You don't need all this. This is too low. I don't expect this from you. Níbi tán ti ń búyàn, tẹ́yìn fúnra yín ti lọ press laughing emoji, tẹ́ ti lọ press love and like. Gbà fún múrí nílé nígbà fún gbàdá lóko. Ẹni tó ṣe post tí òpònú ayírádà yìí tó, ẹni tí ó ṣe post tí òpònú yìí comment sí lábẹ́, I have a story to tell about him too. This particular guy, ìgbà kan náà, àwọn tó bá mọ̀ dáadáa, nígbà tí péjì wa tá a ṣe wà níbi 200 plus, òun náà orí péjì mi ló máa ń sùn sí, ló máa ń kú sí, ló máa ń rà sí. Kí n tó kọ nǹkan kan, á ti respond. Mo bẹ̀rẹ̀ sí ní bá promote péjì ẹ̀ ńgbà yẹn. Màá bẹ̀rẹ̀ mọ́ intentionally, màá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn post kan, màá wá dàbí ẹni pé mò ń ta sí, màá tag orúkọ ẹ̀ lẹ́ni tó kọ post yìí ni o, tó ń quote me out of context, tó ń incite public against me. Ọkùnrin ni o. Màá tag ẹ̀. Thereby, through that, àwọn èèyàn mi follow ẹ̀ gan-an. Ẹ wá mọ ohun tó mo dọ̀tá ẹ̀ fún. Ẹ mọ ohun tí mo dọ̀tá ọmọkùnrin yìí fún. There was a time tá à ń ṣe give away. Nígbà tá a bẹ̀rẹ̀ give away, mo sọ nígbà yẹn, mo ní mo ìfẹ́ kó jẹ́ èmi nìkan ni màá máa select orúkọ so that I will be fair, pé màá máa delegate àwọn kan. Tẹ́ ẹ bá rántí, mo ti delegate Kọ́lá Kazeem rí, mo delegate máa yìí rí. Mi ò ní dárúkọ ẹ̀ because I'm not ready to give him any publicity on my page, but ó mọ rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n à ń bí ó ń gbọ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó mọ̀ náà mọ ẹni tí mò ń sọ, but I won't mention his name. I'm not ready to give him any publicity, you understand? Nítorí kò sẹ́ni tó mọ̀. Now then, kí lorúkọ bàbá mi tó wà ní Àbújá yìí, Mẹ́wàlákà of the year? Àwọn mẹ́ta yẹn ni mo máa ń sábà lò. Òun ni mo kọ́kọ́ lò tí mo announce lórí page mi wípé lágbájá ló máa select àwọn tó máa jàǹfààní give away yìí. I think we were doing bóyá 10,000 nígbà yẹn ni. Mo wá pè, ah, bàbá lágbájá, bá mi select àwọn ènìyàn so that ìwọ náà tún lè neutral. Àwọn èèyàn tó select, very terrible person. Àwọn èèyàn tó select ló fún mi ní problem jù. Mo realize wípé ńgbà tó máa submit orúkọ, tá a bẹ̀rẹ̀ sí máa fún àwọn èèyàn lówó yẹn, tá a ṣe give away yẹn, family and friends ló kó sí. Family àti friends ẹ̀ ló kó sí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ò sí lórí péjì tèmi, tó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ ní orí péjì tiẹ̀ ló kó sí. Àwọn èèyàn tèmi gangan tó yẹ kán jàǹfààní give away yẹn, wọ́n jàǹfààní ẹ̀. Then there are some people tó kọ orúkọ wọn lẹ́ẹ̀mejì with two different accounts. Ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ brother mi yìí, accountant yìí tó máa ń bá wa ṣe give away yìí. Àwọn náà discover error yẹn fún mi pé alájà, alájà, ẹ ti ṣe mistake báyìí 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 ni. But mistake yẹn ti wáyé, ó ti wáyé. Mo ti rí wípé ẹni yìí òun ṣe ẹni téèyàn lè trust. Mo ti rí pé ẹni yìí oníjìbìtì ẹ̀dá kan ni. Mo ya filẹ̀, kò bẹ̀ mí kí n fi òun ṣe. Lẹ́yìn yẹn, mo fóun gangan ní 30,000 o nínú owó yẹn for a job well done. Mo transfer 30,000 sí personally. Kò béèrè lọ́wọ́ mi o, but for a job well done. Nígbà tí mo dẹ̀ wá rí yẹn, mo realize wípé ẹni yìí òun ṣẹni tí mo lè dára dé, ẹni yìí òun ṣẹni tí mo lè gbẹ́kẹ̀lé, jẹ́ kí n yà fún. Error ti wáyé, ó ti wáyé. Mo wá sún sẹ́yìn fún. Mi ì complain, mi ì confront ẹ̀. Àmọ́ Bíbélì àwọn onígbàgbọ́, do you understand? Bíbélì onígbàgbọ́ ní bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí, tàbí ọkàn ẹ wọ́n ní ọkàn ẹ kò á dá ọ lẹ́bi bí, àbí ọkàn ẹ ò dá ẹ, you understand? Ọkàn rẹ kò á dá ọ láre bí. Bóyá ẹ̀rí ọkàn ló ń nà.
The same assignment tí mo fún, mo dẹ̀ gbélé Kọ́lá Kazeem lọ́wọ́. Kọ́lá Kazeem dẹ̀ ṣe é. Kódà àwọn tí Kọ́lá Kazeem tún òmíì ti orúkọ wọn, Kọ́lá Kazeem tún fi owó ara ẹ̀ ó fi dí. Ó ṣe beyond my expectation. Ṣebí lẹ́yìn ìgbà yẹn, èmi àti Kọ́lá Kazeem ti ní gbómi sí òtó gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò tí mo ti kí fún yánnayànna, tó dẹ̀ jẹ́ wípé ó apologize, tèmi náà apologize. Kọ́lá Kazeem ò torí bẹ́ẹ̀ kó sọ wípé òun sọ̀rọ̀ ẹ̀dọ̀tá mi. No, that is what they call friendship. Bí màá yé ṣe rí wípé mo announce Kọ́lá Kazeem as my PA ńgbà yẹn, tí mo dẹ̀ fà mọ́ra, tí mo pa òun tì, you understand? Ó ti ń lo fake account láti comment. Ó ti ń lo fake account láti comment. Ó ṣe lo real account yẹ. Do you understand? Mo dẹ̀ fi sílẹ̀. Ìgbà yẹn ló ti dọ̀tá mi. Mo rí pé tí mo bá ṣe comment kan, tí mo bá kọ comment, tí mo bá ṣe post kan, ó ń try láti twist ẹ̀, ó ń try láti twist ẹ̀, ó ń try láti twist ẹ̀, ó ń try láti ṣe gbogbo ẹ̀. Nígbà tí mi ìdẹ lè stand ẹ̀ mọ́, I blocked him off. I blocked him off. Mi ìwá mọ bí mo ṣe unblock ẹ̀. Ó dàbẹ́ ni wípé towards December tí mo decide láti unblock some of the people tí mo ti block, mo unblock ẹ̀ mọ́, but kò ta sí mi mọ́. Èmi náà dẹ̀ ń ṣe tèmi láyé ọ̀tọ̀. You understand? The question is, nígbà tí ọ̀rẹ́ ò bá wọ̀ mọ́, àbí tó bá ti di wípé ẹni tẹ́ ẹ mọ̀ online ó yẹra fún yín, ṣó yẹ kẹ́ ẹ sọ di wàhálà? Ṣó yẹ kẹ́ ẹ wá sọ di kẹ́ ẹ sọra yín di ọ̀tá ẹ̀? Ìgbà tán bá sọ ti yín, ẹ wá máa ṣe ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe kíní. Ẹ̀yin ò ní bẹ̀rù Ọlọ́run nígbà tí ẹni tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, tó ń ṣe rere fún yín, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ nítorí pé ẹ fẹ́ wọ́ traffic lórí page yín. More so, this same page, this same page, I gave you visibility on it. Tọ́n bá ti wá fún yín ní kiri, ẹ wá máa claim victim, ẹ máa claim victim, ẹ máa sọ wípé, but you a public figure. Really? Bí Beauty, mo rí comment ẹ, ṣé kí n screenshot gbogbo conversation wa ká gbé sí? And the funniest thing ni pé Bill Beauty ọ̀hún ti fọkọ́lẹ̀ báyìí. Abẹ́ comment section ló ti wá sọ wípé depression wo lèmi ti save o, kíní wo lèmi ti save o, òun bá mi sọ̀rọ̀ mi ò dáhùn, òun ti wá fọkàn lẹ̀. So ìwọ tó o ti wá fọkàn lẹ̀, so ìwọ gan náà ti wà báyìí, o ti di single mother, wọ́n ti ń gbé ẹ kiri, o ti fọkàn lẹ̀, o dẹ̀ ẹ̀rọ lọ́kọ mẹ́ta. So ìwọ náà ti wà, o ti di àgbésùn, o ti padà dílé mọ́ṣú, ìwọ náà ti dẹni àgbékiri, ìwọ náà ti bẹ̀rìn àrìn àjò. Lágbára Ọlọ́run, ní ìgbé ẹ ṣe pé o, ìwọ náà débi orí 10 kó o tó dúró. Mi ìgbé ẹ ṣe pé ìwọ náà dórí 10 kó o tó dúró. Àdàbí tó bá ti jẹ́ wípé lóòótọ́ ìgbà tí ó wá sínú DM mi, àdàbí tó bá ti jẹ́ wípé mi ò dá ẹ lóhùn. Look at that conversation, even my response is there. Ẹni tó bá máa parọ́ ló máa ní. Look at what I posted, even my response is there. My response. So that's even the little conversation tí mo screenshot out of so many conversations, my response, the fact that I ó sọ pé o fẹ́ jẹun, mo ní okay, ó lóun máa pè mí padà tó o bá ti jẹun tán, is there now. Is there now. Do you understand? Ìwọ náà ti dẹni àgbésùn báyìí, single mother. Ilé ọkọ tá a ti ń save ẹ wípé kó o má fi sílẹ̀, o ti kúrò ń bẹ̀ báyìí, o ti dàǹfààní àdúgbò, o ti di ajá òréré. O wá gbẹnu ẹ láti máa sọ wípé èèyàn kan pààrọ̀ ọkọ ẹ. Ó wá di wípé ó wá ń pariwo eré kí ó ṣe lo fake bí Beauty. Ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ kọ́ ni Minir. Ó ti wá, ó wá ń sọ wípé èèyàn kan pààrọ̀ ọkọ ẹ. Àwọn tó mọ̀ ẹ́ ti ń fún mi ní low down ẹ báyìí. Àwọn tó mọ̀ ẹ́, wọ́n ti ń fún mi ní, àwọn tí ọkọ wọn ń bẹ̀ sùn lọ́wọ́lọ́wọ́, wọ́n ti ń fún mi, wọ́n ti ń fún mi. You understand? Why will you people do that?
Kì í ṣe dandan ká ṣọ̀rẹ́. And these are the people tó jẹ́ wípé, these are the people tó jẹ́ wípé ẹ̀yin lẹ jẹ́ kí n máa sá fún àwọn èèyàn. Ẹ̀yin lẹ jẹ́ kí n máa sá fún àwọn èèyàn. Àdùnní ọmọ Ọ̀fà, ó yẹ kí èmi àti ẹ̀ máa ṣe wọlé wọ̀de ni, ṣùgbọ́n in a hard way tí gbogbo ẹ̀yin àwọn eléyìí, àwọn tí mo dárúkọ ni o. It's just because I cannot take it anymore o. Wọ́n pọ̀ lórí péjì mi bẹ́ẹ̀ o, tí mo kàn máa ń wò tí màá kàn rẹ́rìn. Do you understand? Ẹ pọ̀ lórí péjì mi. Abájọ tó fi dílé mọ́ṣú, abájọ tí bọ̀bọ́ yẹn fi sá fún ẹ. Àǹtí tó ológbọ́kọ ẹ ńkọ́? Ṣebí ológbọ́kọ ẹ ń bá tú aṣọ lára ẹ, wọ́n ní rí ẹ rà ní tọ́kọ̀bọ̀. Ẹni tó ju ọkọ ẹ lọ. Bí Beauty ló ń jẹ́. Mo máa post picture ẹ̀, mo máa post Facebook account ẹ̀. Ó ti dá lé mọ́ṣú, kẹ́ ẹ bá mi mọ̀ dáadáa. Ok, wọ́n ní kí n má ṣe. You understand? Please, please. Kí lorúkọ sister mi yìí? Ìyá ni Wúrà. Bí lady yẹn ṣe dáa tó, tó ṣe dáadáa sí mi tó, nǹkan tí mo ṣe máa ń sá fún nìyẹn. Bẹ́ẹ̀ náà ni máa ń tí gbogbo wa ń dáwó fún máa ń afọ́jú yẹn. The next thing ni ó ní wọ́n control life òun. Kí ló dé tó ṣe jẹ́ wípé gbogbo nǹkan tá a bá ti ṣe fún yín online, wàhálà ni? Give away àwẹ̀ ọdún yìí, mo mọ̀ọ́mọ̀ má jára mọ́. Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? You understand? Give away ọdún yìí, mo mọ̀ọ́mọ̀ má jára mọ́. Ó yẹ ká ṣe give away àwẹ̀ ìta lọ́dún yìí. Ẹ̀yin náà mọ̀ wípé a pín, a ṣe give away tó ₦4 million ní last year. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ dí ìwòyí last year rèé tá à ń ṣe give away yẹn, tá à ń pín owó fún everybody. Kò sẹ́ni tó padà wá láti sọ wípé, "Alájà, mo ti rí owó." Àwọn Muslim brothers àti Muslim sisters tí wọ́n envy ni wọ́n tún bọ́ síta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag mi, tán ní audio give away ni mo ṣe, tán ní irọ́ ni mo pa, pé mi ò ṣe give away kankan. Tẹ́ bá rántí dáadáa, ẹ̀yin tẹ́ wà níbí last year, wọ́n ní irọ́ ni, torí àwọn tí owó yẹn ò kàn, àwọn tí wọ́n ṣe mọ̀ pé gbogbo èèyàn kan ló máa jàǹfààní owó, àwọn tí ò rí lára give away yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ síta, kí Mẹ́wọ̀láká gbé account ẹ̀ jáde, kí Mẹ́wọ̀láká ṣe kinní kan kinní kan. Request kan ni mo béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jàǹfààní give away yẹn gbà yẹn. Mo ní, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jàǹfààní give away yìí, ẹ bá mi print receipt tàbí kẹ́ ẹ tiẹ̀ comment wípé I'm one of the beneficiary. Ṣé ẹ rántí? Just few people, just few people ló respond nínú over 500. Ṣé 500 people ni àbí 400 plus? Ààrí tó èèyàn 50 tó sọ wípé Easy Clear Skin Care Spa. Bẹ́ẹ̀ ni ayé lè àárí èèyàn 50 tó sọ wípé òun jàǹfààní until tí èèyàn kan bẹ̀rẹ̀ sí ní ṣépè. One of my sister lára ta lọ́jọ́ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè wípé ẹni bá jàǹfààní Mẹ́wọ̀láká tí ó dẹ̀ ń wò tán parọ́ mọ́, tí ò bá bọ́ síta kó wá sọ. Thank you, Kifayat Coolrich. Mo tiẹ̀ ti gbàgbé pé mo post receipt. Òun ni àwọn kan ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Nígbà tó wá sún mi tí mo rí pé ẹ sọ̀rọ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní kó gbogbo receipt jáde, tí mo bẹ̀rẹ̀ sí ní kó gbogbo receipt. Ṣèbí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kó receipt jáde, kí ni ẹ̀yin Muslim brothers tún sọ? Ẹ tún sọ mí dẹlẹ́ṣẹ̀ níbẹ̀. Ẹ ní ẹ nǹkan téèyàn bá ṣe, Ọlọ́run ló ṣe fún. Why must I post the receipt to clear my name? Have you forgotten? Ẹ tún sọ mọ́mí da silver ìyá ayọ̀ ayé yín á dáa. Ẹ̀yin lẹ́tún wá tún sọ di ẹ̀ṣẹ̀ mọ́mí lẹ́yìn Muslim brother, Muslim sister yìí tó jẹ́ pé àbòsí pọ̀ ju ẹ̀sìn tẹ́ ń ṣe lọ. Àjọkẹ́ Ṣówùmí, thank you, you are one of the beneficiary. You understand? Ẹ tún sọ́dọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ tún ní ẹ, why must I post receipt? Ẹni nǹkan tí mo bá ṣe, Islam ò ní kàn fi hàn. So you now expect me this year to start posting Kí sọ nínú yín, nínú ẹ̀yin tẹ́ jàǹfààní owó ọ̀hún, ṣe bẹ́ẹ̀ pè mí lóníbàárà? Ẹ fi bú mi, ẹ pè mí lóníbàárà, àbẹ́ pè mí lóníbàárà? Ẹ̀yin tí mo tọrọ owó fún, tí mo pín owó fún, ńgbà tẹ́ ẹ máa ṣe ẹni oníbàárà, ẹni mo ti gbé bá bàárà, èbó oníbàárà lẹ pè mí. Now you are not expecting me this year kí n túbọ̀ síta, kí n tún máa ní fíṣẹ̀bílì láàyò àwọn èèyàn mi o. No, kò possible. Mo rá àwọn tó dìídì contact mi wípé Alájà Mẹ́wọ̀láká, àwọn fẹ́ fún yín ní nǹkan àwẹ̀. Mo ní ṣé mi lẹ fẹ́ fún àbí Mẹ́wọ̀lákíàs? Wọ́n láwọn, wọ́n lè mi. Mo ní tẹ́ bá fẹ́ fún mi, ẹ fún mi. Mi ò ṣe give away kankan fún anybody. Mi ò gba owó on behalf of anybody. Owó tó ń fún mi tó jẹ́ tèmi, èmi ni mo ná. Bẹ́ẹ̀ ni, nítorí wípé amóoresù níṣe lẹ́yìn èèyàn. Àǹtí, gbogbo èèyàn bá ń sọ wípé kán overlook ẹ̀, kán overlook ẹ̀, èmi ò lè overlook. Ìdí ni wípé every other person lè máa ṣe kí náà pé every other person lè máa ṣe cruise lórí social media. My page is my reality. Mi ò ṣe cruise ní tèmi. Ìtàn ìgbésí ayé mi, ọ̀rọ̀ ayé mi, experience mi ni mo fi ń kọ́ yín. Mi ì parọ́ fún yín rí, mi ò ń parọ́ fún yín. Tí mo bá sọ wípé mo fẹ́ sọ ìtàn kan, á jẹ́ ìtàn tó real. Mi ò ń parọ́ fún yín, mi ì ro àròsọ fún yín. So maybe that is why tó ṣe máa ń dùn mí gbà míì tẹ́ bá wá fi ibi sán fún mi. Mi ì ń ṣe ẹni tó ń catch cruise. No, mi ì ń ṣe ẹni tó ń catch cruise lórí péjì. Mi ì tọ́ pẹ̀lú emotion èèyàn. Why must you always come for me? Why tẹ́ ṣe máa bá mi ṣọ̀rẹ́ lénìí, tó máa jẹ́ wípé ọjọ́ kan tí mo bá ti post nǹkan tí ò dùn mọ́ yín nínú, ẹ wá lọ máa drag mi lórí péjì yín, ẹ wá lọ máa fi mí wọ́ traffic péjì tí mo bá yín kó jọ? Ó di èèyàn bíi mẹ́ta lórí ìkànnì yìí tí mo fún ní visibility, tí mo bá promote page tó jẹ́ page ọ̀hún náà fi wá padà tó fi wá drag mi. Ẹ lọ wo history mi, mi wá fún èèyàn rí. Gbogbo àwọn tí mo bá jà lórí ìkànnì yìí, responses ni. Ẹ lọ wo dáadáa. The only person tí mo kọ́kọ́ wá fún ó ní Alhaja Lizzy Anjorin. Bí mo dẹ̀ ṣe wá fún, mo rí pé mo jẹ̀bi. Bó ṣe wá fún mi, mo dẹ̀ bẹ́. Lẹ́yìn yẹn, mi ò wẹ̀ ẹni tó bá rí pé mo búyàn àbí mo sọ̀rọ̀ burúkú sí yàn, mo wí pé response to the attack tẹ́ni yẹn fún mi ni. And one thing about me ni èsì tèmi máa ń lágbára. Tí mo bá fẹ́ fún ẹ lésì, ohun tí màá jù sí ẹ á kọjá ohun tó o gbé. So that is it about it. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tí mo bá dẹ̀ ti wá fún yàn, tí mo bá ti fún èèyàn lésì, ẹ mọ̀ pé mi ò bá lórúkọ jẹ́. Ohun tó ṣẹlẹ̀ gangan ni mo sọ. Ẹ má fún mi ládvice kan wípé you don't have to respond. Ẹ lọ sọ fáwọn tó ń bú mi wípé káwọn náà má bú mi mọ́. Kò sọ dẹ̀ kan bí kan. If you hit me below the belt, tí n bá fún ẹ ní mórò padà, ó máa dùn ẹ́ ò, tèmi á dùn jù tiẹ̀ lọ. Máa dẹ̀ gbé fact àti òótọ́ ọbẹ̀ jáde. Ìwọ ló máa ṣe, ìwọ ló máa ṣàlàyé o. Màá jù ẹ sí defense, wàá kàn máa defend ara ẹni. You understand? Kọ́lọ̀ wà pẹ̀lú wa. Mẹ́wàá lórúkọ tèmi. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh.